أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Àpè kíní tó ń ṣe bí ó ṣe máa ń ṣe. Wọ́n ń bọ̀ náà. Ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n wo ibi. Lọ́nà kí bó ṣe máa ń ṣe náà ni ó tún ṣe. So, bí ìyàwó náà ṣe bó ṣe lọ ní, ìyàwó náà dùn rẹpẹtẹ gan. Ṣùgbọ́n ó jọ pé ó ti ṣe tí mo fẹ́ kó ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, mo kí púpọ̀. Ajá Mariam Ìdìrẹ́ aráàsokùn, ẹ̀dùn ọjọ́ bí ẹ̀dùn agbórígi rétérété, mo kí yín o. Àánú Ọlọ́run ni wọ́n yín fi yín sílẹ̀, ọ̀làlá ilaha illallah. Mr. Adesina Samuel, mo kí yín púpọ̀. Mo kí gbogbo jàmáà ìpè àkú dédé àsìkò yìí, àkú àtàárọ̀, àkú iṣẹ́ òní. Bákan náà ni mo kí àwọn onínáwó náà wípé áá ẹ mà kú ìnáwó òní o. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ajá, ẹ ṣeun. Ìnáwó yẹn ó lọ rẹpẹtẹ gan. Ìnáwó yẹn lọ rẹpẹtẹ gan. Wọn ìyàwó yẹn, ìyàwó ni. Mo fẹ́ káwọn èèyàn ó so bí prógámù ìnáwó yẹn ṣe lọ ní ìyàwó ni. Ṣùgbọ́n kan tí wọ́n kàn ṣe ni wípé kí ni, a kí bàbá ìyàwó, a kí bàbá ọkọ ìyàwó, a kí ìyá ìyàwó, bákan náà ni a kí ìyá ọkọ ìyàwó. Ìyàwó mà ní mẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn bí oṣù 9 sísìn, ká bọ́ta ká lọ tún lọ jẹ́ ká ọlọ́mọ. Bó tiẹ̀ ṣe wípé ìyàwó àtọkọ ìyàwó wọ́n ṣẹ̀ bí wọn lónìí ni àti ìmọ̀ orúkọ wọn. Àmọ́ orúkọ wọn, àrí píkṣọ̀ wọn. So àwọn àfáà tó sì so wọ́n pọ̀ náà, àrí wọn, àrí bí wọ́n ti so àti ọkọ àti ìyàwó, bí wọ́n ti so wọ́n papọ̀. Ààrí bóyá àwọn ọ̀sẹ̀ yẹn ní field, wọ́n sá láwọn ń ṣe ìyàwó. Ah, la ilaha illallah. Irọ́ ṣe báyé àwọn èèyàn yìí jẹ́ báyìí ná, tó fi jẹ́ pé gbogbo àlámọ̀rí wọn orí irọ́ òun náà ni wọ́n máa ń máa lé. Ah, mo tún kẹ́kọ̀ọ́ kan lára àwọn adarí wa nílùú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ wípé n tí wọ́n bá bọ̀ ní court, wọ́n ní láti pé káwọn ó ṣe kí ni o, káwọn ó tẹ̀ ẹ́ jáde. Wọ́n type ẹ̀ jáde, wọ́n dẹ̀ print ẹ̀ jáde kí gbogbo ayé ó fojú rí bí wọ́n ti máa ń lulẹ̀ lójoojúmọ́ ní gbogbo ìgbà tó ń bá lọ kóòtù náà nu. Wọ́n wà dé, wọn àmọ́ pọ́n jẹ́bẹ̀ lẹ́kísà fún àwọn èèyàn wọn. Àmọ́ alihamudulilayi, Ọlọ́run sì tún ń gbàdúrà wa nínú ìlú Ògbómọ̀ṣọ́ ni. Torí n tí mo fi sọ wípé ẹ má bínú, àga tí mo jòkó léyìí, àga yìí ò fẹ́ ṣe dáadáa, a sì ní ṣubú. Mo ti wí lánàá pé kó làmá àwòkọ̀dún náírà lil harbi àtìfá àhálọ́ọ̀hù, gbogbo ìgbà tó bá ti ń dáná ogun wọn kalẹ̀ báyìí, fúnra Ọlọ́run náà ni yóò máa pa. Ẹ jẹ́ kí n sẹ́ẹ̀tì kí ní stand yìí dáadáa so kó dúró re padà. Masha Allah, ọjọ́ kó ti dúró báyìí. Ẹ jẹ́ n wá dọ́bù àga tí mo fi jòkó. Ẹ jẹ́ n dọ́bù àga yẹn. Mo ń padà bọ̀ wá láàrin ìṣẹ́jú kínkínní náà ni. Ìṣẹ́jú kínkínní tí ò ní pẹ́ rárá iná ni a fi láfi yanjú ẹ, insha Allah. Ẹ jẹ́ kí n dọ́bù àga yẹn. So Alhamdulillah. Ẹ̀hẹ́n, bí n bá ti gbélé igun nísìn, ó yẹ kó dúró. Aha, ee o, ó dà kí wọ́n ti jókòó báyìí. Ah, ìyàwó tuntun, ìyàwó ọ̀sìngín yóò ti ṣé wọ́n ti wà ní ọ́ní, ṣé àtàlẹ́ náà wọ́n ti máa ń wà ní ọ́ní mu. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣèyàwó rí, ẹ̀yin tẹ́ ẹ ti ṣèyàwó rí ni mò ń bí o, àwọn wa ní mọ̀ṣá wọn. Ṣé àtàlẹ́ náà ní ọ́ní mu ti bẹ̀rẹ̀? Ajá Mariam, ṣé àtàlẹ́ ọjọ́ ìyàwó, ṣé òun náà ní ọ́ní mu ti bẹ̀rẹ̀? Ó dùn mí tí Facebook ò máa ṣe kí ló kọ ẹ̀ ìtò ń kálukú wa lè join, táwọn èèyàn ó join tá ṣàwàdà díẹ̀. Wọ́n ti wà ní ọ́nímù. Ṣé Dubai náà ti lọ sí ọ́nímù ni àbí Àbúgbòmọ̀ṣọ́? Ayé òkúrọ̀ ò ní dáa. Ẹnìkan kọ ọ̀rọ̀ kan síbí, ó ní orí ẹ̀gbọ́n òun ti dàrú àbí nǹkan, ó ní sí àfáàsì ní ìwà àbí babaláwo àfá òpònú ẹ̀. Gbogbo ìgbà tá a bá ti mú òdodo dé, inú máa ń bí àwọn kàtá yẹn ni. Allahu Akbar, alhamdulillah, wàláhì adúpẹ́, wàláhì adúpẹ́, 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 adúpẹ́. Bàbá ìyàwó ẹmọ̀kù náwó ní agbádá ń pọ̀, agbádá ń pọ̀, wọ́n ti ń yan sọ́tún náà ń yan sósì. Ẹ kú náwó, ẹ kú náwó, ẹ kú nára. Allahu Akbar. Hey, àwọn èèyàn wa, mo fẹ́ ka write-up kan jáde fún wa ní ibi. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo péèjì tí mo gbé jáde yìí, péèjì ọmọ tó máa ń blog fún wa yẹn ni, tí wọ́n ń pè ní Àmọ̀tẹ́kùn Oòduà àbí nǹkan. So òun ló ní péèjì yẹn. N tó wá kọ síbẹ̀ ni wípé "Today's wedding". Àmọ̀tẹ́kùn Oòduà ló ní péèjì yẹn, òun ló wá kọ síbẹ̀ pé "Today's wedding". A sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níta tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ òun lẹ́ẹ̀máa gbọ́, a ní irọ́, ó ti bà ayé àwọn ẹni yìí jẹ́. Mo ń sọnu program mi. Ok, Adam Mariam lọ ní moon don start now. Ok, wọ́n ti start ẹ̀ báyìí. Ya hayu ya qayyum, ara mi sì ń ká sósó. A ní mo máa ń sọnu program mi, mo ní tí wọ́n bá sọ ọ̀rọ̀ 10 kalẹ̀, ọmọ tọ́ílẹ̀tì yẹn tó bá sọ ọ̀rọ̀ 10 kalẹ̀ báyìí, 9.5 nínú ẹ̀, nínú ọ̀rọ̀ 10 yẹn, òun ló fi jẹ́ irọ́. Mo wá ní ìlàjì tíntìní tó ṣẹ́kù tí ẹ máa fi ẹ máa tẹ́ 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 bá tún jọ òun gan, ẹ sì tún rí èérí irọ́ díẹ̀díẹ̀ nínú ẹ̀ tá a lè pè ní òdodo. Ìlàjì tíntìní tó ṣẹ́kù yẹn, ó sọ òótọ́ yẹn láti fi ẹsẹ̀ irọ́ 9.5 tó pa múlẹ̀ ni. Tó sì jẹ́ pé tẹ́ ẹ bá tún jọ kínkínní ìyún náà, tẹ́ ẹ bá jọ dáadáa, tẹ́ ẹ bá mú asẹ́ tó díjú, tẹ́ ẹ bá fi kú, jàmá, ẹ tún rí èétàárọ̀ nínú ẹ̀. Ṣé wọ́n fomi irọ́ wẹ̀ yín ni? Ṣé irọ́ fẹ́ bà tiyín jẹ́ ni? Tí mo bá ń jó iṣẹ́, ó ní lémi tó yẹ pé tí mo bá ń jó iṣẹ́ ní àdúgbò tèmi ju ti babaláwo lọ. Alhamdulilayi, sọ̀rọ̀ mi ò kí ń ṣe babaláwo, so Islam ò sì ní ká má jó iṣẹ́. Ọ̀rọ̀ eléyẹn mò ń padà bọ̀ lórí ẹ̀ pé ká má sóògùn. Ànábì gan ní tàdáwùwà o, ànábì tọ́lọ́run fi ẹ̀sìn Islam rán, ànábì ní ànábì tọ́lọ́run fi ẹ̀sìn Islam rán, ó ní tàdáwùwà o, ẹ sóògùn, ẹ ṣe oògùn tààrà, ẹ wá ìwòsàn. Ìwá ìwòsàn náà ní oògùn. Ló fi jẹ́ pé tá a bá fẹ́ ra paracetamol, á ní ẹ bá mi ta oògùn. Tá a bá fẹ́ lọ rògùn orí fọ́ nílé oògùn, á sọ pé ẹ bá mi ta oògùn. Oògùn lòògùn ń jẹ́, ewé àtegbò ni wọ́n ń pè ní oògùn. O ò bá gun, o ò bá lọ, o ò bá jó, oògùn lòògùn ń jẹ́. Ẹni Ọlọ́run sì fi rán òní á má ṣe, sallallahu alayhi wa sallam. Lọ́wọ́ tíra kan wọ́n ń pè ní tíìbù nabawi, lọ́wọ́ tíìbù nabawi. Gbogbo àwọn àfa onírúkìá tí wọ́n dé nísìnyí, tí wọ́n sọ pé ẹ má lo oògùn ìbílẹ̀ mọ́, tí wọ́n á pé wárọ́kù kinní kan ni ẹ máa wá, kinní kan ni ẹ máa wá, gbogbo ẹ̀ náà oògùn ni. Oògùn là ń oògùn ní gbogbo àjọ ń ṣe, àti tilẹ̀ Lárúbáwá, àti tọ̀dọ̀ àwọn èèbó, àti tilẹ̀ Yorùbá ń bí, oògùn ni gbogbo àjọ ń ṣe.
Ìgbà Mariam fẹ́ bí Ìsá alayhi salatu wassalam, tí ìnira dé bá, ó kápá kó sọ wípé kí ni kọ́lọ́hún ó sọ ìgbà tó ní yá laytani mitu qabla haza lọ́wọ́n suratu Maryam wa kuntu nasiyan mansiyan. A ìnira dé Mariam wá kí bó sí pé Ọlọ́run mi ò sì pa mí kí ìnira yìí kí kó tó di kásìkò ìnira yìí tó dé. Àkọ́kọ́ nìyẹn, ó sì pa mí kọ́mọ̀ yìí tó wáyé, wa kuntu nasiyan, èmi Mariam ń di ẹni ìgbàgbé tí wọn ò tiẹ̀ ní rántí mi mọ́. Àbí wàkúntù nasiyan, ń gbàgbé ìnira àti ìtìjú tí ó fẹ́ ṣẹlẹ̀ sí mi yìí, mansiyan, òun gan ó sì tún dẹni ìgbàgbé láyé. Ṣùgbọ́n gbọ́dọ̀ Ọlọ́run bó wí, ó ní fanadaha min tahtiha, ọmọ tí ń bẹ lábẹ́ ẹ̀ wá ń sọ̀rọ̀ pé Allah tahzani, má ṣe banújẹ́ o, qad ja'ala rabbuki tahtaki sariyan, Olúwa rẹ ti ṣe ń tí yóò jẹ́ ìtutù ojú, ó ti fi sábẹ́ rẹ fún ọ. Èmi ọmọ tí mò ń bọ̀ yìí, ọmọ ìtutù ojú ni màá jẹ́ fún ọ. Ìyẹn sá ń sọ fún ìyá rẹ̀ Màríàmà báyìí. Ó tún wá ń sọ, ó ní wàhúzì ilayki bijiz'in nahala, ìwọ tó lọlé kéwú, ìjó oògùn òsọ̀yàn di baba aláwo, ìṣò oògùn òsọ̀yàn di baba aláwo, padà sí ilé kéwú, lọ kéwú lọ́dọ̀ àwọn àáfà tó yanjú. Olúwa wa ń sọ, ó ní wàhúzì ilayki bijiz'in nahala, igi dẹ̀bínú tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí, Mariam, ó yá di igi yẹn mú ní kùkùté jiz'in nahala, kùkùté igi, igi tí wọ́n fi gékù ní jẹ́bẹ̀, àgékù igi. Tusakit, mi igi yẹn, tó bá ti mí, bí wọ́n ní bí Mariam ṣe fọwọ́ lé igi yìí báyìí, igi tó ti gbẹ, àgékù igi tó ti gbẹ, ó di igi tó tutù, ó di igi tó léwé lórí, ó di igi tó taná, ó di igi tó léso. Bí ṣe wá mí lè so yẹn ń jábọ́, tusakit alayki rutiban janiyan, èso tó jábọ̀ kí ni wọ́n ń pè é lọ́dọ̀ àwọn oníwòsàn? Oògùn nu, ní ti ń jẹ́ ewé àtegbò nu. Olúwa wa ní wàkúlí, jẹ nínú ẹ̀, wáṣírọ̀ bí, mu nínú ẹ̀, a lè jẹ oògùn, a lè mu àgbo. Wàkọ́rì àìnàn, ó ní tutù ojú, ara rẹ̀ ó balẹ̀, èyí gbogbo ònira tó mu ọ̀yẹ́ ó kú òfun ọ. Ìwọ tó Kùránì ni mò ń kà wọn, àyà Kùránì ni mò ń ké fún ọ yẹn. Ṣùgbọ́n àyà Kùránì mo ṣe kí ni ìní mò ń ké fún ọ yẹn, kó o lọ sọ́dọ̀ àwọn tó ní mímọ̀. Ó ní mò ń sóògùn, mò ń ṣe tààrà, mò ń ṣe jiná, lóògùn tó jiná. Èmi ò sọ àwọn oògùn tí ò wúlò, oògùn tí ń mí gidi. So gbàgbé ẹ̀, à ń sóògùn, a sì lẹ́rìí fún sísóògùn. Nígbà níbi Ayúbà síìkì tó ní isnada rọ́bà huwa ní masani àdúrùn, ìgbà tí ìnira dé bá tó tẹ́wọ́ sókè, Ọlọ́run ṣàánú mi, ìnira yìí pọ̀, wa anta arhamur rahimin, wọ́n ló máa ń ṣàánú ẹ̀dá. Ọlọ́run wa ní fásitì jábúná làwù, ṣé bó ṣe tẹ́wọ́ sọ́lọ̀ lọ́lọ́run wa ló yá Àyùbá lálàáfíà? Irọ́, Àyùbá tọ́ka tí ó lò fún Àyùbá, Ọlọ́run tọ́ka ń tá Àyùbá ó lò fún. Ó ní haza má ọ̀nà mọ̀tẹ́sílẹ̀ wa sharab. Ó yá Àyùbá, bọ́sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn, omi ń bẹ ń bẹ fún ọ, yá mú omi yẹn kó o fomi yẹn wẹ̀, mọ̀tẹ́sílẹ̀, fomi yẹn wẹ̀, wa sharab, tó o bá wẹ̀ tán kó o ṣe kí ni o, kó o mú wíìtì wẹ̀ àgbo. Bó o bá lọ́sẹ̀ tó o lè lọ wẹ̀ lódò, lọ wẹ̀ ìwẹ̀ odò. Olúwa júwe ìwẹ̀ odò fún ànábì Ayúbà náà, ànábì sì tún júwe ìwẹ̀ odò fún gbogbo alábìàmọ́ pé táwọn ọmọ yín tára wọn bá ń gbóná tí ń koná lábàádì, ẹ ṣe kí ni, ẹ lọ sàn wọn lára lódò, sallallahu alayhi wa sallam. So kí ló fi rú wa lójú? Alọ́lé kí wá sí kí ó yanjú. A ti máa sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá yín tó déédéé tó o bá lè gbé, òun ni kò gbé wá síwájú wa, tó rá ààbọ̀ ọgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. La fakharan, kí ti pa a fi ń ṣègbéraga kọ́, àdẹ̀ fi ṣe fáàrí, Alhamdulillah. So lọlé kí ó kó lọ kí ó kó yanjú. So gbọ́, dákun torí tọ́ lọ́hùn, kò tí ì jù fún ọ. Ó rà pé ọ̀gá yín ìsì ń sẹ̀kọ́ àgbà lọ́wọ́, ń sẹ̀kọ́ ẹnìkan ní alápinnu ọ̀sà lọ̀gá wọn, èmi ò tiẹ̀ fẹ́ sọ ń pa tiẹ̀, ń sẹ̀kọ́ àgbà lọ́wọ́. So ó sẹ́ ó dà kó sẹ̀ ṣe ṣé wàá kàbí wàlímọ̀, wàlímọ̀, òkè wàlímọ̀ ló pé ó sẹ̀ ṣe wàlímọ̀ fún àwọn ìlàìlàìlà má jẹ́ ìfẹ́ bú wọn ṣá. Ó sẹ̀ ṣe wàlímọ̀ fún wọn ni wọ́n náà sì lè lọ join. Tọ́lọ̀ ń bá ní ó màtílàkà ìrẹ́ bá jí sí mímà, ó sì yẹ kó sì lè máa kí ó rà pé ò tí ì dàgbà pọ̀. So lọ́lé kí ó so gbọ́ yìí tí mo wá fẹ́ sọ, ẹ jẹ́ n kó ń bẹ̀, òun ní pé kí ni, irọ́ ti bà tiyín jẹ́. Irọ́ ó ṣe kí ni, ó ti bà tiyín jẹ́. Ẹ kú nídìí irọ́. Wọ́n lẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan.
Ẹ̀sùn orí kunkun ẹlẹ́sẹ̀ nígbà ẹ wá ṣe tán, ẹ wá yí sí wedding. Aláta ní í ṣe wedding, ṣé èsúrú ní fi ọmọ fún ànàmọ́ ni? Èsúrú inú yín sóhun ní fọmọ fánàmọ́, só ń sẹ̀mó, ó ń sẹ̀mó, sóhun ní fọmọ fún búrẹ́dì, àbí oníná ojú títì, oníná ojú títì sóhun ní fọmọ fún eléyìí tí ó pe rẹ̀ lámòfin? Irọ́ tẹ́ pa tẹsẹ̀ yìí, wọ́n ní òkú tó sìn igbó náà ṣe máa ń sọ ná, òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti yọ́ lẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ sì ìyàwó fún yẹn, ẹ máa provide wọn. Ìyàwó tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ tẹ invitation, tẹ́ ẹ pè yàn, wọ́n ní ẹ má pariwo. Ẹnìkan ní wọ́n ní kó má pariwo lé lórí. Mo ní à wọn ò pariwo ní lọ lónú recreation, ẹ ẹ pariwo lẹ lọ lónú recreation club. Òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti yọ́lẹ̀ o. Ìdààmú tẹ́ ẹ wà nínú ẹ̀ yẹn, èmi ò ìyìn rò pé ẹ lè bọ́ ń bẹ̀, ẹ lè bọ́ ń bẹ̀. Olúwa ní la yamutu fiha wala Yahya. Ìdààmú yẹn náà lẹ́ẹ̀ máa bá lọ. Wọ́n ní kò sí ìsinmi, kò sí ìdúró, kò sí bẹ̀rẹ̀ fẹ́ni tó bá gbé ọmọ ódómì. Bẹ́ẹ̀ ni afàpótí rọrí sùn sí ní wàláhì tàláhì kì í nísinmi. Ẹ̀yin náà mọ̀ wípé inú wàhálà, inú ìdààmú lẹ̀ ń bẹ lójoojúmọ́. Bẹ́ẹ̀ sì ni ẹni tó wọ agbádá sùn ni àfa kò lè sùn àsùngbádùn, àwàmọ́jú báyìí ní ó wà kẹ̀kẹ́. Àwọn ò máa sọ fún yín jama but mo fẹ́ ka átíkù kan tẹ́nìkan kọ. Ẹnìyẹn kọ sí péjì Friends Who Like Adépọ̀jù, ilẹ̀ nìyẹn kọ átíkù yẹn sí. Orúkọ ẹnìyẹn sì ń jẹ́ Ààrẹ Suleiman Abiodun. Ẹni tó send átíkù yẹn, tó type ẹ̀ wọlé, tó post ẹ̀, orúkọ rẹ̀ ń jẹ́ Ààrẹ Suleiman Abiodun. Ìmọ̀ bóyá àwọn èèyàn wa ti come across ẹ̀. Ó ń sọ níbẹ̀, ó ní, "Very funny, very funny. Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ is really out to fight Islam." Ó ní á sí ìyàlẹ́nu kìíní ìmọ̀, ó mà jọni lójú, ó mà yani lẹ́nu o. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, kábíyèsí o, the Imperial Majesty, ọba ńlá tí ń fọba jẹ. Mẹ́ta yín péré náà lẹ́ ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ti tóbi tó yìí. Ẹ̀yin bàbá wa Ṣọ̀ún àtàwọn bàbá wa Aláàfin àtàwọn bàbá wa Olúbàdàn, ẹ̀ẹ́dú mẹ́ta ń lọ. Imperial Majesty, kò sí bí ọlá ọba àwọn ọba àyókù ṣe lè tó kún kàǹkà tó, wọ́n ń bẹ ní abẹ́ ẹ̀yìn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí ni. So ẹnìyẹn wá ń sọ wípé Ṣọ̀ún o, wọ́n really mean wípé àwọn fẹ́ fight Islam nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ máa wọ article àbòsí o. Ó wá tẹ̀ wájú, ó ní, "How can you take imam to court for appointing Islamic chief in the mosque?" Pé bó ló ṣe mú ìmáàmù lọ sí court wípé ó appoint àwọn èèyàn, wípé òun fẹ́ fi wọ́n joyè. Mo wá sọ wípé ní mọ́sálásí ta ni oyè tí Ṣọ̀ún ń challenge wọn sí pé ẹ ṣe lè jẹ́ yẹn? Ní mọ́sálásí ta ni ti ń challenge wọn? Ṣé mọ́sálásí Nurudeen ni? Ṣé mọ́sálásí Ansorudeen ni? Ṣé Ṣọ̀ún challenge àwọn Korib family ipò wọn sì lè máa yan oyè láàrin ara wọn? Ṣé wọ́n challenge Nasfat? Ṣé wọ́n challenge gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ yìí, ẹ ronú jìnnà. Ṣé wọ́n challenge Tìjàníyà? Ṣé wọ́n challenge Kọ̀dìríyà? Mo sọ fún yín nínú gbólóhùn kan tí mo sọ níjó nínú program tí mo ṣe, mo ní àṣírí yín ti tú pẹ̀lú gbólóhùn tọkùnrin kan sọ nínú ìlú Ọ̀yọ́ wípé mọ́sálásí ibi táwọn wà yìí o, mọ́sálásí ta ni o? Mọ́sálásí Aláàfin ni, èyí ò ní Central Mosque ìlú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tí ń bẹ ní Ìwó, ọba Olúwo, òun náà ń sọ wípé mọ́sálásí ìlú Ìwó, mọ́sálásí kílẹ̀ mọ́ sí wọn ní mọ́sálásí ọba Olúwo, which means Central Mosque ìlú Ìwó, talent ní ọba Olúwo. Central Mosque ìlú Ìlọrin, talẹ́ni tó ní ọba ìlú Ìlọrin. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹ má jà sábòsí o. Nísẹ́yìn, Central Mosque wọn níbẹ̀, talẹ́ni tó ní Ọba Sẹ́yìn. Kódà tẹ́ ẹ bá wọ Ṣakí, kódà gbogbo òlú tí ò bá wù kẹ́ẹ̀dé Kano, Central Mosque wọn ní Kano, talẹ́ni tó ní? Emir of Kano. Nítorí bá ti ń jẹ́ Central Mosque nínú ìlú, ọba ìlú yẹn ló ní. Kódà tẹ́ ẹ bá dé Haramain ní Maka àti Madina, Central Mosque wọn níbẹ̀, Mosque Haram Maka, talẹ́ni tí ń pàṣẹ ẹbẹ̀? Ọba Maka. Talẹ́ni tí ó yan ìmáàmù níbẹ̀? Ọba Maka. Ẹ yé ṣàbòsí. Central Mosque ìlú Ògbómọ̀ṣọ́ tá à ń bẹ̀ yìí, ẹni tó ní òun ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Bẹ́ẹ̀ bá kú ni, bẹ́ẹ̀ bá rìn lọ ni, bẹ́ẹ̀ bá ya wèrè ni, bẹ́ẹ̀ bá yí lórí ni, èyí tó bá wù yín ẹ ṣe ń bẹ̀. Òdodo tí ń bẹ́ ń bẹ̀ là ń là mọ́lẹ̀ fún yín o. Àní fi pọ̀tọ̀pọ̀tọ̀ bó kọ́bọ̀ lójú fún yín, ẹja bó gbogbo ẹ̀ tòrótòrò. Central Mosque ìlú Ògbómọ̀ṣọ́, ẹni tó ní lẹ́ẹ̀kan sí òun ni bàbá wa Ṣọ̀ún. Gbogbo ẹni tí bá ti ń jẹ Ṣọ̀ún nínú ìdílé márààrún tó bá ti ń bẹ lórí àpèrè yẹn, òun ló lè pàṣẹ mọ́sálásí òun. Mọ́sálásí wọn ni. Láti wá fìyàn joyè nínú mọ́sálásí èèyàn láì sì fi tó o létí, tó o dẹ̀ lóò ní yẹn ẹnìkankan, sóhun làkọ́kọ́ ìmáàmù tí ó jẹ́ l'Ógbómọ̀ṣọ́ ni. Ó di ìmáàmù mélòó tó bá challenge kó yan oyè bẹ́ẹ̀? Nígbò jẹ́ pé gbogbo oyè tí wọ́n bá fẹ́ yàn, wọ́n gbé lọ síwájú bàbá wa ọba ni. Àwọn ni wọ́n sign pé ó di lágbájá yìí o, ó qualify fún kí á sign rẹ̀, ẹ lọ fi ṣe. Wọ́n á ṣẹ̀ wá announce ẹ̀dá ìpè lágbájá o, a fi jẹ oyè báyìí nínú ìlú o, torí onílùú òun ni àwọn ọba. Ó wá fẹ́ joyè ìlú nínú ìlú wọn, nínú mọ́sálásí wọn, wọ́n wá ń challenge ẹ. Ìwọ kan wá ń sọ wípé authority wo, audacity wo ni bàbá Ṣọ̀ún ní láti máa challenge in tó ṣe yẹn, ipò fìyàn jẹ́ nínú mọ́sálásí? Bẹ́ẹ̀ ni wọ́n lè challenge ẹ, torí pé kí ni? Mọ́sálásí wọn ni. Ìwọ tó o sì wé láwà ní òun náà tí wọ́n ń pè ní lè máàmù inú mọ́sálásí ọ̀hún, bí Ṣọ̀ún ò bá wí ọ ní láwà ní kó fọ́n certificate, wọn ò bí 16 grandfather rẹ dá tó lọ ó wọ mọ́sálásí yẹn lọ tó lọ sí àyíwá násù. Ọ̀rọ̀ ti lọ púpọ̀ lórí eléyẹn, mo ti sọ kọjá, ìyìn tó fẹ́ padà sẹ́yìn mọ́, ẹja máa lọ wájú ni. Ọlọ́run ò ní ṣe wá lérò ẹ̀yìn. Àfà ó wá tẹ̀síwájú, wá sọ wípé, "I think I need explanation without insult." Ó lóun rò pé òun nílò àlàyé láì sí èébú níbẹ̀, bóyá kò yé, bóyá ọmọ yìí ò kí ń sọ ọmọ ìlú wa, bóyá kò yé. Ó wá lóun nílò ẹni tí ó ṣàlàyé fóun tí ó sì ní bú òun. Àlàyé yẹn la wá fẹ́ máa ṣe fún ọ báyìí nísìnyí. Àlàyé wo? Ó ní, "I want to ask, is Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ going to appoint CAN chairman for the CAN?" Pé ṣé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni ó yan CAN chairman fún àwọn ta ni o, fún àwọn CAN? Ǹjẹ́ àwọn CAN, ǹjẹ́ wọ́n ṣe kí ni? Ǹjẹ́ wọ́n ń bẹ lábẹ́ ọba? Sọba ní chọ́ọ̀chì ẹ́n? Sọba ní Central Church? Ǹjẹ́ ẹ wọ inú ìlú kan rí láyé kẹ́ ẹ wá rí Central Church bí Central Mosque ṣe máa ń wà nínú ìlú? Ẹni ó bá ní ẹ̀yà fọ́tò rẹ̀ afẹ́rí pé Central Church of ìlú sósósósósó, bí Central Mosque of ìlú sósósósósó ṣe máa ń wà. Ìlú tẹ́ ẹ bá wọ̀, tẹ́ ẹ bá rí Central Church of ìlú báyìí báyìí, ẹ ya fọ́tò rẹ̀, ẹ ṣe fídíò lórí ẹ̀, afẹ́ rí. Kò sí ìlú náà láyé tí wọ́n bá bẹ̀rẹ̀ ẹ̀ lọ́la lókù, àmọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ìní mo sọ, kò síbi kan tí ń ṣe kí ni o, tí ń jẹ́ Central Church. Ìdí nìyẹn tí wọn ò ṣe kí ń ṣe ní kí ni o, tí wọ́n máa ń ní adarí kan, bí kò ṣe pé kí ni, wọ́n dìbò yẹn ẹni tí wọ́n bá fẹ́ yàn ni. Wọ́n ṣe meeting, wọ́n jọ ṣe ìjíròrò pókè lágbájá yìí o, òun ni ẹjẹ́ àyàn ní chairman wa. Bí wọ́n ṣe máa ń yan CAN chairman nìyẹn. Even ní gbogbo Nàìjíríà, ibo ni Central akú ní Central Mosque of Nigeria ní tó àlàbújá? Ibo ni Central Church of Nigeria wà? Ẹ point it out now. Ṣé ẹ sọ pé Redeem ní Central Church ni? Ṣé ẹ sọ wípé kí ló kọ ẹ, Mountain of Fire ní Central Church ni?
Ṣé ní CCC ni? Ṣé ní CAC ni? Ṣé ní àwọn kérúbù ni? Ṣé ní àwọn Séráfù ni? Wọn ò ní. Ìdí nìyẹn tẹ́nìkan ò ṣe lè para tí ò ṣe lè pàṣẹ lórí wọn. Wọ́n yàn án láàrin ara wọn ni. Ẹni tí wọ́n bá yàn ni wọ́n lè sọ kí ni o, ni wọ́n lọ fà lọ síwájú ọba. Òun lọ́ba ó sì máa lò gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn wọn. Tó bá tọ́ba bá ní nǹkan kan tó fẹ́ ṣe fún wọn àbí tó fẹ́ bá wọn sọ, ẹni ìyẹn ni ó pè. Àmín wa iyyakum, bàbá Adébáyọ̀ Mustapha, àmín kún fẹ́ kún. So bó ṣe jẹ́nu, ìwọ tó ló nílò àlàyé láì bí èébú, àlàyé la ṣe fún ọ láì sí èébú ń bẹ̀ yìí. Tí Ṣọ̀ún bá wá challenge authority anybody pé ó ṣe lè yan oyè láì ṣe kíni, láì sí ìmọ̀sí mi níbẹ̀, wọ́n wà lórí ẹ̀tọ́ wọn. Ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Wọn ò lọ challenge àwọn níjó ní tí àwọn Ansarudeen tí wọ́n fẹ́ yan ìmáàmù wọn, tí wọ́n yan ìmáàmù wa Sheikh Abdul Lateef Abdulaziz Abina ní ìmáàmù Ansarudeen. Bàbá wa sọ wọn ò challenge authority wọn wípé ẹ ṣe lè yàn án, ìmáàmù jọ ni. Nígbà wọn yan bàbá wa Sheikh Misbahuddin tí wọ́n yàn wọ́n ní ìmáàmù Nurudeen, bàbá wa Ṣọ̀ún wọn ò challenge authority wọn torí pé kí ni, ìmáàmù jọ ni. Ìgbà táwọn násà tó yan ìmáàmù wọn tí wọ́n yan àmṣe amir ní wọ́n máa ń yàn ní àbí nǹkan ni, Ṣọ̀ún ò lè challenge authority wọn. Ìjọ lónìí, bí wọ́n ṣe ń ṣe nínú ìjọ wọn ni wọ́n ṣe yàn án. Ṣùgbọ́n èyí tó jẹ́ ti ìlú, wọ́n ní kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ààlà abẹ ní Ṣọ̀ún fi hàn wọ́n. Ẹ̀sìn kúkú rí, kì í ṣe Ṣọ̀ún ló parí pé ẹ gbọ́dọ̀ ṣe o. Kóòtù tẹ́yìn náà máa ń sáré lọ pé ẹsẹ̀ òfin ẹ fẹ́ fi tọ́, kóòtù yẹn làwọn náà bá yín lọ, kóòtù ló sì dá yín lọ́wọ́ kọ́, kì í Ṣọ̀ún ló dá yín lọ́wọ́ kọ́. Ṣé ẹ sì wá gbọ́rọ̀ sí kóòtù ọ̀hún lẹ́nu? Alihamudulilayi, bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn. A ti sọ wàlá yahiku makiru sẹ̀yìí ìlà bí àlìhì. Gbogbo ète tẹ̀ ń dá, ète yẹn ò lè ṣẹ lórí anybody, orí ara yín náà ni. Iná ọ̀tẹ̀ tẹ̀ ń dá fúnra yín náà lè yóò jó. Wọ́n ní iná tá a bá dálẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ míì náà fi ń sun jẹ. Kòtò tẹ́ ẹ gbẹ́ kalẹ̀ báyìí fẹ́ erin, erin ti mọ̀nà kò ní wọbẹ̀, fúnra yín náà lẹ́ẹ̀kú sínú ẹ̀. Ògbómọ̀ṣọ́ ló ń pè bí ẹ̀rẹ́ ẹ̀ẹ̀mẹ̀lú bí tẹ́ ẹ wáyé ni. Ògbómọ̀ṣọ́ ni bí ìlú àwọn akínkanjú ni, ìlú àwọn akin ni, ìlú àwọn akin ni, ìlú àwọn ọ̀jọ̀gbọ́n, ìlú àwọn onímímọ̀, ìlú àwọn tó ní làákàyè. Bẹ́ẹ̀ yẹn bá jí ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, kò ní ya amukun mẹ́kọ̀ọ́. Àwọn ẹni ó wá láti mẹ́kọ náà ló mukun mẹ́kọ̀ọ́. Aláà ìmẹ̀kọ ikún mẹ́kọ ẹgbó papọ̀. Òun ní pé kí ni àlàyé tó olóòfẹ́ yìí ńlá ti ṣàlàyé fún ọ yìí. Ṣọ̀ún ò lè yan CAN chairman torí pé kí ni àwọn gbogbo àwọn Christian wọn ò ní ẹnìkan pàtó wípé àbí church kan pàtó wípé church yìí nínú ìlú o, òun ni adarí gbogbo church, lábẹ́rẹ̀ ní gbogbo church ń bẹ, wọn ò ní. Àwa mùsùlùmí sì ni, kìí ṣògbómọ̀ṣọ́ nìkan, gbogbo ìlú gbogbo ni mo sọ. Kódà kẹ́ ẹ kúrò Nàìjíríà, àwa yìí jáde, àwa ti kúrò Nàìjíríà. Tó bá wò pé ìlú wo lóde, àwa ti jáde kúrò Nàìjíríà, àti lọ àwọn ìlú mi káàkiri. Bó dẹ̀ ṣe ń bẹ ní líkì bẹ́ẹ̀ náà ní ń bẹ ní gbàǹjà, bó ṣe wà lọ́dọ̀ wa náà ní ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ̀yin náà tún jáde jù wá lọ láwọn tó já àwọn adarí yín. La ilaha illallah. Àwọn èèyàn máa fira wọn ṣẹ̀sín lónìí o. Ẹnìkan ń sọ, mò ń gbọ́rọ̀ kan tẹ́nìkan ń sọ wípé wọ́n wá ń ṣàjọyọ̀ ohun bí ìgbà tí dìdìrín bá ń ṣe, bí ìgbà dídìrín bá ń ṣe kó gbogbo ẹ̀ wá tutù sí i bí nǹkan máa dìdìrín bó ní o ṣe ní tutù in tó pa wọ́n jòjò lọ, tòun tí mo ṣe sórí kunkun in tó pa wọ́n jòjò lọ. Bí wọ́n ṣe wá tó aṣọ ohun tí n tó pa wọ́n jòjò lọ pa wọ́n yẹn náà, ìjọ 8 fẹ́ àbí ìjọ 7 ló kù lónìí, ìjọ 7 pé tán, ṣèbọn 7 ni, ṣèbọn ní sí lọ́ndì 1 àti lo 1 tán. Ó kù jọ 6 tó ń ka yóò máa jẹ́ 7. Wọ́n padà sí kóòtù, wọ́n wà lọ ṣàlàyé àwọn tí ń ṣèyàwó, wọ́n ṣàlàyé ẹ̀ fún wọn.
Àáfàá tó so wọ́n pọ̀, wọ́n ṣàlàyé ẹ̀ fún Ọlọ́run sí wọn kú ṣe fídíò. Gbogbo fídíò yìí náà ni Àmọ̀tẹ́kùn ọdún àmọ́dìlì tiẹ̀ o. Gbogbo ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ lọ kóòtù tẹ́ lọ fi ṣẹ̀rí ìpè ààrẹ àwọn ìyàwó ló jókòó yìí, ọkọ rẹ̀ ló wà báyìí. Kódà àwọn ìdílé ìyàwó ni wọ́n wà lápá òkè báyìí, àwọn ìdílé ọkọ làwọn jókòó lọ́wọ́ ọ̀sàlẹ̀ báyìí. Àwọn àáfàá ló kọjú sí wọn. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ lọ ṣàlàyé. Tẹ̀bí ẹni bá rí sàkán láàrin yín tẹ́ fi jẹ sẹ̀fí irú àbí kílẹ̀ fi jẹ. Wọ́n ti sọ pé all lawyers are liar, all lawyers are liar. Wọ́n ti sọ yín bẹ́yìn ìròyìn afẹ́wo irọ́ tẹ́ lọ́pàá ẹ máa kú kẹ̀. Kódà ẹtú pera yín, ẹtú pera yín. Ọlọ́run ní wàá yín láńtẹ́ fún àlú, wà láńtẹ́ fún àlú. Bí ò bá rọrùn fún yín, ẹtú pera yín, ẹ pera yín, ẹ pera yín, ẹ pè àwọn sàn káàkiri, ẹ pè àwọn sàn káàkiri, ẹ pè wọn outside country. Afẹ́wo irọ́ tẹ́ ẹ fẹ́ lọ pa. Sáká àfíìsù yìí ní dáwọ́ lóhùn ó gọ́ tiẹ̀ ìyìn dá dídìrín lóhùn. Àwọn tó nílàkàyè ni mò ń bá sọ̀rọ̀. Ọmọ kan mẹ́tí ń jẹ́ sáká àfíìsì ní dídìrín, èmi ìbá dídìrín sọ̀rọ̀. Ẹni tó bá lọ́pọlọ tí ò kó ọpọlọ sẹ́kẹ̀ẹ́ ilẹ̀ ní tèmi, àwọn tí mo bá dì nìyẹn. Ìwọ tó ṣe pé má tẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ ẹ ṣá, mo ti ní ìníbọ̀ sọ̀rọ̀. So ibi ní ẹ̀yin onílàkàyè ni mo bá sọ̀rọ̀. Ẹ dákun, ẹ má bínú. Wèrè yẹn fẹ́ distract mi ni, mi ò dẹ̀ nígbà distraction rẹ̀ láàyè. Mi ò mo ti ní àwọn messages ẹ̀ ìfẹ́ dàbọ̀ kó lè mọ̀ pé mò ń róhun ló jẹ́ kí n yà lọ sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ n padà wọnú ilé. Òun ní pé kí ni ìǹtẹ́ ẹ ṣe lónìí tí wọ́n ní ẹ má ṣe, wọ́n ní kí wọ́n má ṣe, ìwọ ní ìwọ ó ṣe. Ẹ̀ẹ́n tójú ẹni tó bá ṣe máa ń rí. Ẹ jẹ́ kójú yín ó rí. Atúfẹ́ wo rọ́jẹ́tì lọ́pa lórí mímbà lọ́la. Ibadallah, inna Allah ya. Ẹ mẹ́bìí ní jẹ́ ẹ dákun, gbogbo yẹn máa bá mi rẹ́rìn inú ilé. Ọlọ́run mọ́ bà wá nújọ́, Ọlọ́run já máa dunnú, Ọlọ́run já máa dunnú, já dunnú àdùnkálẹ̀, já dunnú àdùnkálẹ̀, já dunnú àdùnkálẹ̀ Ọlọ́run. Ẹ bá mi share program yìí o, ẹ má jẹ́ n gbàgbé o. Ẹ bá mi share rẹ̀ o, ẹ dákun, ẹ bá mi share rẹ̀ o. Mo fẹ́ kó lọ gidi gan ni o. Ẹ bá mi share rẹ̀ gan, ẹ bá mi share rẹ̀ gan. Ẹ ṣeun. Ṣebí òní kọ́ ló bẹ̀rẹ̀ tó ṣe orí kunkun yìí. Àwọn sọ̀hún, àwọn àyímà, wọ́n ṣe kí ni? Wọ́n ti dọ́ ọ lọ́wọ́ kọ́ ọrú ẹ̀ tí wọ́n ti bọ́ ọ nípa ẹja sọ̀rọ̀ yìí tùbí inú bí bó o ti sórí kunkun náà nu, ibi o ti bẹ̀rẹ̀ orí kunkun nu. Lẹ́yìn náà, àwọn ìdílé tún ní ẹ ókè, ẹja pé mítìn ìdílé tó péré ẹ mọ́, ẹja pé mítìn gbogbo bá a sọ̀rọ̀. Instead tó fi lọ ọlọ́pàá ló kó lọ, bó o ti sórí kunkun náà nìyẹn. Ìkẹta, àwọn Ṣọ̀ún council, àwọn náà láwọn ò bá yín dá sí bó o ṣe sórí kunkun náà nìyẹn. Táwọn fi gbé, táwọn tó fi gbé wọn lọ kóòtù. Ntẹ́ ẹ̀sìn bá bọ̀ ní kóòtù ní pé kí ni o gbọ́dọ̀ lọ túbá lọ́dọ̀ àwọn Ṣọ̀ún council yìí o. Àṣẹ ń bẹ lẹ́nu wọn o, ipò ń bẹ lọ́wọ́ wọn, ọlá ń bẹ lọ́wọ́ wọn o. Lọ túbá lọ́wọ́ wọn o, kó o dẹ̀ sanwó òtanràn fún wọn o, kó o dẹ̀ lọ ṣe tí wọ́n ní o lọ ṣe, kó o sì má gbàgbé oògùn ọ̀tún gbọ́dọ̀ gbé ọ padà wá síwájú mi mọ́ lórí ọ̀rọ̀ yìí láì ṣe kó o lọ ṣàtúnṣe. Jàmá, àtúnṣe tó ṣe orígun náà ló tún ṣe. Oníṣọ̀hún nǹkan sọ tó bẹ̀ tí wọ́n yọ ààrẹ àgò lágbára kó yọ Ṣọ̀ún nìkan ló lè yọ, nítorí pé Ṣọ̀ún ló fi ọ́ jẹ òkè. Àti pé Christian tiẹ̀ lára àgò kò lè dá sí. Àwọn Special Committee on Islamic Affairs tí bàbá wa ààrẹ mùsùlùmí tí wọ́n ń jẹ́ olórí fún, àwọn náà tún gba ẹjọ́ yẹn, àwọn náà tún wọ́n tún bá yín yanjú ẹ̀ síbi kan, ó tún sorí kunkun. Kódà wọ́n ní kí tàjẹ́ lẹ̀ má bàa wà, kó má bàa wá, kí wọ́n ti mọ́ṣáláṣí yẹn pa. Àlọ́ òtún sorí kunkun náà ni pé irọ́ ò ní gbọ́, ò ní gbà. Lẹ́yìn náà, òun ni bàbá Ṣọ̀ún gangan sẹ̀ wá jẹ lásẹ̀ jẹ Ṣọ̀ún. Nígbà wá jẹ Ṣọ̀ún tán, Ṣọ̀ún tó sọ pé òun nìkan ló lè pàṣẹ fún ọ kó o gbọ́, tó pé ìránṣẹ́ Ṣọ̀ún ni ọ́. So gbogbo fídíò yẹn ń bẹ́lẹ̀ àti ìfẹ́ máa play rẹ̀ ni. Ibi tí wọ́n ti play rẹ̀ fún ọ ń bọ̀ pé ìránṣẹ́ Ṣọ̀ún ni ọ́, kún ọ̀rọ̀ oníṣẹ́ ókè ó wá dò ní o ti grow fẹ́ dà èyí sì ìránṣẹ́ má. O tún sorí kunkun sí àwọn Special Committee on Islamic Affairs náà, wọ́n ti mọ́ṣáláṣí ọjà. Lẹ́yìn náà, bàbá Ṣọ̀ún tún pàṣẹ lẹ́ẹ̀kejì pé ẹ tún lọ tún mọ́ṣáláṣí yẹn tì. Ẹnìkan nínú yín náà, àwọn tó ń tẹ̀lé yín táwọn dàgbà tó ń lọ́jọ́ lórí báyìí, èmi ò bí tí yẹn bá dàgbà èèyàn máa ń ní làákàyè ni.
Bàbá Ṣọ̀ún náà wá wò pé òkè ẹja fi lágbàlagbà lọ́wọ́, bóyá yóò rí yanjú. Kí ẹ dákun, ẹ fún mi bàbá, ẹja kírun, ẹja kírun, ẹja kírun tí ń bọ̀ yìí, láàrin ọ̀sẹ̀ 2 yìí yanjú ẹ̀. Sọ́pà lọ́ba Ṣọ̀ún mọ́ pé ibi tó ń yanjú ẹ̀ sí mọ́ nìyí dòní yìí. Lẹ́nu yẹn, mi ò ní dákọ̀ èèyàn. Ṣèbí lẹ́yìn ìgbà yẹn ilẹ̀ padà tẹ́ tó lọ ń kígò sí ṣéwù tó jọba lọ, ṣéwù tó jọba lọ, pẹ̀lú agídí orí kunkun náà ni. Ó dáa náà, ilé ẹjọ́ ló tún ti dá yìí o. Ẹ sọ má gbàgbé, CP ti pè yín lórí ọ̀rọ̀ yìí o. Àwọn kí lorúkọ ẹ̀ náà tún ti pè yín o. Àwọn Council of Islamic Affairs, tí n bá ṣe mistake, under Sultan Sokoto, wọ́n ti pè yín sórí lórí ọ̀rọ̀ yìí nílọrin o. Yìí tí wọ́n sọ náà ni pé kó o padà lọ́run lékẹ́ lọ yanjú ọ̀rọ̀ yín. Tó o padà wọnú ilé ọ̀hún, ibi èèyàn bá nílé sí kọ́ ní yóò padà sí. Orí kunkun náà ló tún ṣe. Ìwọ ló gbẹ́jọ́ lọ kóòtù, ẹjọ́ tí wọ́n tún dá lánàá tí gbogbo ayé rí, tí gbogbo ayé gbọ́, radio station tún gbé, bóyá wọ́n lè má jíṣẹ́ fún ọ dáadáa, o lè má rí ká dáadáa, ojú lè má ìgò dúdú tó ń lò lè má ju orí ká. Wọ́n tún wá kà sí ọ létí tí wọ́n tún gbé lórí ìwé ìròyìn. Musa fi ti ara mi gbọ́ ní Parrot FM. Tòun ti bẹ́ẹ̀, òtún ló sórí kunkun náà ni, torí kó má bàa sí ló dé àtúntò sọ́ngbẹ́rẹ́ pàkọ́ lánàá. Torí tí mo ṣe lálẹ́ àná, òrìjó ni mo fún ọ. Òrìjó ìní wọ́n ń pè expo ipe ẹja sí ọmọ yìí ń gbẹ́rẹ́ ìpàkọ́ torí pé a fẹ́ràn rẹ̀, kó má bàa sórí ibú, kó tó wá kórí ibú ran àwọn ọmọ tí ń tẹ̀lé lẹ́yìn o. Àmọ́ wọ́n ní orí tí ó bá jẹ̀ kó bó bá wà nù plane, yóò ṣe kíni? Yóò yọjú ta tí kò gbọ́n lórí ẹ̀. Ó pa lọ sí oṣù orí kunkun. Ẹ wá ń pa irọ́, orí burúkú rọ́mà ń bẹ fún yín o. Ẹ wá lẹ̀ ń ṣe wedding. Ṣé ìwọ ló ń fọmọ fún yẹn náà, wọ́n fọmọ fún ọ? Ọmọ yìí wàá smell pepper, wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èyí máa ń bá lè ẹjọ́ sọ agídí. Ó ti bá a ṣe àwọn òní sọ̀rọ̀. Àwa kàn fẹ́ kí n pé ẹkú ìnáwó òní ni, ẹ̀yìn ìyàwó òní mẹ́ni o. Ọ́ ní mùnú ó dùn fún kódà sunset náà ó dùn fún wa. Kí ọ́ ní mùnú nìkan kọ́, sunset gan máa dùn fún wa. Ẹ lọ máa ń kúkú àwọn ọ̀rọ̀ yín. Ìran tètè máa ń compose ààrẹ nípa kíni? Nípa irọ́ tó tùpá fún ọ lórí mímbàdì lọ́la. Ibi kódà ká Ọlọ́run ó mọ̀ ṣe ohun tó mọ̀ ṣe mí lópò nú o. Ká ní mò ń bẹnu àwọn tí ń bẹ lẹ́yìn rẹ ni fún un tó o ṣe lónìí. Ó tó ohun tí yẹn fi máa ń kó lẹ́yìn pé ẹ ṣe ya òpùrọ́ báyìí ní tó hàn wípé ìyàwó ta ni, wedding ta ni. Táwọn pé láàlágbádá tí ń blog fún wa, irọ́ nípa òdodo ọ̀rọ̀ ẹnu wa láti gbọ́. Èmi ti pe Àmọ̀tẹ́kùn Oòduà lórí program ẹ̀kan rí. Ọjọ́ ẹ̀ ń já sí ọjọ́ Friday ìrọ̀lẹ́ ló ń ṣe program. Kí n tó máa lọ kùbúra wọn wá pè wọlé. Ìgbà tẹ́mi àti ẹ̀wájọ́ ń dráàgẹ̀ máa lókè jẹ́ àfẹ́pè yanjú ọ̀rọ̀ yìí. Ó ní òkè kí n ṣe pé mo ní tó bá jẹ́ wípé lóòótọ́ Yunusa ẹni tó ń blog fún ọmọ ilé Ayílára ni, ọmọ ilé Ayílára ni, tó sì jẹ́ bona fide member ọmọ ilé Ayílára, mo gbéra mi ṣépè tìrantìran mi tàwọn ọmọ tí màá bí. Mo wá lókè, ó yá ọkùn tọ́ọ̀nù tiẹ̀ náà. Àmọ̀tẹ́kùn Oòduà wo máa tó sọ fún mi dọ̀hún ni. Ó ní ẹ má dá sípè fáwọn ọmọ ọlọ́mọ o. Ẹ máa tó ṣẹlẹ̀ tó bá dijọ́, tó bá di ṣé Sunday kan ló dá fún mi ni? Láìpẹ́ Sunday ló dá ń jọ yẹn, òun ó gbé àwọn ọmọ ẹlẹ́yà. Nígbà tó gbé wá, ó gbé bàbá kúkúrú kan báyìí wá. Bàbá kúkúrú kan báyìí ló gbé wá. Ó dẹ̀ ń bi mí léèrè nípa pé bó o sẹ́mi ò gbà pọ̀ ọmọlẹ́yìn mọ́lẹ́mi ò ìbí èmi sọ ọmọlẹ́yìn lára, bó o mo sẹ́yìn pọ̀ ọmọlẹ́yìn lára ni bùtà àwọn ọmọlẹ́yìn lára ó jáde, wọ́n lọ ọmọlẹ́ àwọn dàbọ̀ ọmọlẹ́ àwọn kọ́. Ojú ẹsẹ̀ náà ni wọ́n ti ń pè tí wọ́n sọ pé kì í sọ ọmọlẹ́ àwọn. Ibo lẹ̀dẹ̀ bàbá kúkúrú yẹn nínú ilé ayé lára? Bàbá kúkúrú tó gbọ́ aṣọ program ẹni jọ̀hún, ibo lẹ̀dẹ̀ rẹ̀? Ta ni bàbá rẹ̀ nínú ilé ayé lára? Ó gbọ́, ẹ̀dẹ̀ rẹ̀, ta ni bàbá rẹ̀ nínú ẹ̀dẹ̀ ayé lára? Bàbá kúkúrú tó gbé wá tí wọ́n ń pa ìtànkítàn ìrìn ojú ibi ojúlé wọn, ibẹ̀ ni wọ́n padà wò ó títí wá gba la ìlàhà ìlàlà. Irọ́ wa bàtì yín jẹ́. Wàláì, bẹ́ẹ̀ bá kú sórí ẹ̀ lè ra ẹ̀ lè ra àánú Ọlọ́run. Àwọn òsì bẹ́ẹ̀ lọ́n kẹ́ kú sórí ẹ̀ torí pé kí ni? Ìbínú Ọlọ́run lè àwa gbọ́n òtún padà bá yín kábàámọ̀ pé akílódé, Ọlọ́run dákun bá a ṣàánú wọn, torí ká má bàa wá ṣe bẹ́ẹ̀ kọ́lọ́ má bàa fi àjẹ́ yín lásán pé kí ni? Ẹ padà kúrò lórí ẹ̀, kúrò lórí tí ò dá, ẹ kúrò lórí tí ò dá, ẹ kúrò níbi tí ò dá. So ẹ kú ìnáwó ní ìnáwó náà làwa kì í ìnáwó làwa kì í fún. Ẹ kú ìnáwó ìyàwó òní, ọkùnrin àbírò Obìnrin àbíyè o, ìyàwó abísun abíwálẹ̀ o. Kí tún ni wọ́n tún máa ń ṣe náà? Náà ni ìyàwó abísun abíwálẹ̀. So àwọn àdúrà ìyàwó ẹ bá mi dá àjọ fún ìbágbépọ̀ ọkọ àtìyàwó rọrùn o. Ẹkú gbé ẹkú náwó ọmọ òní bá gbèsè rẹ̀ ńlẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹlòmíì ti jẹ ọjọ́ ọ̀la rẹ̀, tí ó ní ìfún tààrọ̀ ọmọdé ọmọ rẹ̀, ẹlòmíì ti ń jẹ́ lónìí báyìí. Ẹlòmíì ti ń jẹ́ tí ìbá ṣe pé motion kan ń bẹ lórí agenda burúkú kan ń bẹ lórí kinní yẹn, ẹ sáà tí ì pẹran táyì pé àìgbà tá a ti pa màálù yẹn àfẹ́ kó wéṣì ni, ẹ tí ì pa ẹran tí wọ́n fi mú judgement wá pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ó yẹ kí ẹ dáhùn ẹran ọ̀hún padà sí ibi tẹ́ ẹ ti gbé, ibi tẹ́ ẹ ti gbà gàá bá tẹ̀ńdà, àbí ibi tẹ́ ẹ ti gbà wọ́n, tẹ́ ẹ ti rà wọ́n, ìpètọ̀ tó bá dínú ilé yá máa pa o. Ó yẹ kẹ́ ẹ dá wọn padà nípa tó bá dínú iléyá. Iléyá kú ti fẹ́ẹ̀ dé oṣù kan náà ní iléyá kù náà, ẹ sì lè pa nínú iléyá. Àmọ́ nítorí wípé ẹni tí ó bá sórí ibú, bẹ́ẹ̀ bá lọ fi sọ́dọ̀ àáfàá, yóò sákò ńbẹ̀, yóò ní gáràjì náà lòun ò lọ máa sùn torí orí ibú tó fẹ́ ṣe ni. Jàmá, ẹ má jẹ́ ńlá sí àsìkò yín púpọ̀, ilẹ̀ ti sún, ẹjẹ́ á lọ sùn. Àánú Ọlọ́run ò ní fi wálẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́, abẹ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Àbáwọ́ bá ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó fi yín láyà balẹ̀ o, Ọlọ́run kó fi yín láyà balẹ̀ o. Gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, Ọlọ́run kó fi wá láyà balẹ̀ o. Gbogbo àwọn tó ń bẹ nídìí irọ́ yìí náà, ibi tí mo ti lọ ní pé tí n bá jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn rẹ̀, wàláì má lónìí náà ni màá kó lẹ́yìn rẹ̀ pé a jẹ́ pé gbogbo ìgbésí ayé yín orí irọ́ lẹ bí èsẹ̀ lé. Ẹ wá mú fìlà àdánwò, ẹ mú fìlà mùsíbà, ẹ mú fìlà jàrábà, ẹ kó aṣọ òfò, aṣọ òfò ẹ kó sọ́rùn, ẹ wá lọ jókòó. Ah, la ilaha illallah. Ìmọ̀ tí mo tẹ̀ fẹ́ fi qualify yín, àmọ́ ẹ̀yin ní sì ń bẹ́nu àwọn nǹkan tí àwọn náà bímọ o, ń bẹ́nu àwọn ọmọ kan pé àwọn náà lóbi o. Ẹ kò wá sí èyí tó lè ẹ pààrọ̀ àtọ̀dọ̀fin inú yín. Ìkan ògbé kan, gbogbo yín wá sùn, ẹ kọrí ibì kan náà. Wọ́n wà ń dúdú ẹlẹ́yà wọn láwọn ìjú ẹ̀sìn, wọ́n fi kún dájọ́ dùn. Jama, ẹ jẹ́ n tú wálẹ̀ ká lọ sùn. Ọlọ́run o, àbíọ́ kó làmá ọkọ̀dún náà rán lè harbi àti fáhà lọ. Ògbà tí wọ́n bá ń dáná ogun, tí wọ́n bá ń dáná ọ̀tẹ̀ wọn, Ọlọ́run dákun mọ́ bá wa pa o, dákun mọ́ bá wa pa o. A ní nǹkan kan alágbára kan lẹ́yìn ìwọ Ọlọ́run, a sì mọ̀ pé ìwọ náà ni gbogbo ẹ̀. Antalikulu wa minkalikulu walikulu kulu bíkà. Dákun Ọlọ́run, ẹni tí ò lágbára tó ọ, má jẹ́ ó ní kápá lórí wa. Ẹni tí ò sí ń bẹ̀ nígbà tí Ọlọ́run bá ń dá wa, dákun Ọlọ́run, má jẹ́ ó ní ìkápá lórí wa o. Wala la ilaha illallah wala Muhammad rasulullah. Àánú Ọlọ́run tó ti wà lára ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun má jẹ́ ó kó wa. Bá mi àbọ̀lógún, mo kí yín púpọ̀. Ọlọ́run yóò ṣàlékún dáadáa yín, Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Alibarika nabi ní iwájú Ọlọ́run. Bí mo ṣe wí lánàá, ẹ jẹ́ n tún wí lónìí náà, nítorí wípé kí ni mo ní, wọ́n ń ta nǹkan, wọ́n ń sọ nǹkan. Àánú Ọlọ́run ìlà fi ń mí, àánú Ọlọ́run la fi ń live. Wọ́n sọ wípé kí ni, àwọn Yorùbá ni wọ́n sọ ni mo gbà á lẹ́nu wọn. Wọ́n ní bí ìgbín bá su, ìgbín máa ń fàyà rẹ̀ fa ni o. Gbogbo aburú tẹ́ ẹ bá ṣe, orí ara yín lẹ́ẹ̀fi kó o. Bí ìjàgbá bá su, yín fàyà rẹ̀ fa ni o. Aburú tẹ́ ẹ bá ṣe, orí yín lẹ́ẹ̀fi kó o. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn báyìí láàgbẹ̀ elédìí ń kó ní ń ké o. Èmi ni màá gbẹ̀yìn gbogbo yín o. Gbogbo àwọn olódodo nílùú Ògbómọ̀ṣọ́, àwa lágbẹ̀yìn gbogbo ẹ̀yin alábòsí, ẹ̀yin onírọ́, ẹ̀yin òpùrọ́ o. Àwa lágbẹ̀yìn yín o. Torí pé kí ni, igba ọkọ igba àdá ni wọ́n parapọ̀, wọ́n dárí jọpọ̀, wọ́n láwọn fẹ́ lọ bókèjà. Òkè ò jẹ́ òkè òmù, òkè ló rẹ́yìn wọn. Ànílùú Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́, ìtẹ̀sọ̀hún Ògbómọ̀ṣọ́, ìní ó máa rẹ́yìn gbogbo ohun tí ń jẹ́ àwọn ọ̀tá wọn. Àwa olódodo ìlú Ògbómọ̀ṣọ́ ńlá máa rẹ́yìn gbogbo àyàn alábòsí tẹ̀ wà nínú ìlú. Alibarika nẹ́bì ní iwájú Ọlọ́run. Bẹ́yìn bá dárí sọ, wọn ní bọ́mọdé bá dárí sọ apá, pípa báyìí la pánpá. Bẹ́yìn bá dárí sọ àpáta, ẹ̀yìn ń fọ́ ni. Bá pàtà bá dárí sọ ẹ̀yìn náà, wọn ní ẹ̀yìn ń fọ́ ni. Ẹjọ́ tí ọmọdé tó bá ṣe kíni, tó bá ṣe kíni kan òrùrù, ìjọ náà ni wọ́n rùkú ẹ̀ wálé. Gbogbo aburú yín tẹ́ ẹ bá ń ṣe, orí yín náà lẹ́ẹ̀ máa fi fọ́ o. Wàláhì tàláì. Kòtò tí kí ló kọ ẹ̀, ebè tí èkó ló bá kọ, èkòló ebè tó bá kọ́ lẹ̀ báyìí, ara ẹ̀ ní í sin sínú ẹ̀.
Gbogbo kòtò tẹ́ ẹ bá ń gbẹ́ kalẹ̀, gbogbo ète tẹ́ ẹ bá ń dá, gbogbo aburú tẹ́ ẹ bá ń ṣe, orí ara yín náà lẹ́sìn máa gbé. Wala yahiqu makru sayyi'u illa bi ahlihi alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imanan wa qalu hasbunallahu wa ni'mal wakil fanqalabu bi ni'matin minallahi wa fadlin lam yamsasuhum su'un wattaba'u ridwanallahi wallahu dhul fadlil azim. La hawla wala quwwata illa billah. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run ẹ sùn dáadáa o. Ọlọ́run fojú máa rí mẹ́ni kọ̀ọ̀kan wa.